Ẹ̀yin wọ́n ni o, ẹ̀yin wọ́n ni o, lóko bàbá mi, ẹ̀yin wọ́n ni o. Ẹ̀yin ọmọ bùdá alẹ́ kọ́ yìí. Kí bàbá yín kọ̀kọ́ bùdá gbó, ohun tẹ́ ẹ bá ń ṣe lórí ilẹ̀ bàbá mi ní kẹ́ ẹ wí fún un.
Ká dá fún ọ.
Ká dá fún ká yọ.
Ṣé etí rẹ di nígbà kí bàbá àti tèmi Àkànjí Bùdálẹ̀ sọ pé òun gbọ́dọ̀ rẹ́sẹ̀ rẹ pẹ́kẹ́ lórí ilẹ̀ mọ́?
Mo rò pé ohun tó gbé fún wọn kọ́fì wẹ̀ ńlọ́ fi pò kọ́ mu. Àbí kan ṣe ń dáńdì yín gan. Ta ni o?
Kó bá gbọ́ pẹ́kẹ́ lẹ́nu ẹ, iná mọ́.
Ta ni?
Dákẹ́nu ẹ, ta ló ń jó tájà ń jùrù?
Táwọn yín wá gan, kí mo ṣe gan?
Àsọjẹ̀jù bẹ́ẹ̀ lọ, lomílẹ̀ fùrù kankan wájú olúwa mi. Búdálẹ̀, wòkè kówó lẹ̀, òní ló ráyọ̀. Ẹ wo kó bá pẹ́lú. Lẹ́mú ẹ gbọ́dọ̀ lọ.
Ìwọ wá lé fùrù kankan wájú.
Mo dáràn, mo dáràn, yẹ́, mo dáràn, mo kú, yẹ́.
Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀